Gbajúgbajà olóṣèlú ìpínlẹ̀ Ògùn tó jẹ́ sẹ́nitọ́ tó ń ṣojú agbègbè ìwọ̀ oòrùn ìpínlẹ̀ Ògùn nílé ìgbìmọ̀ asòfin àgbà làbújá, ìyẹn the senator representing Ogun West, ó ti jẹ́ kó di mímọ̀ o, ìyẹn Ògùn Sẹ́nitọ́ Adéọlá Ọlámilẹ́kan Solomon tí gbogbo ayé mọ̀ sí Yayi. Ó ti jẹ́ kó di mímọ̀ wípé kí gbogbo àwọn olólùfẹ́ àti alátìlẹyìn òun kí wọ́n sì lọ ní sùúrù náà lórí bí wọ́n ṣe ń ṣe ìpolongo òbò rẹpẹtẹ fún òun, tí wọ́n ti ń gbé àwọn pátákó ìpolongo òbò ńláńlá tó lóyìnbó ń pè ní billboard tí wọ́n ti ń rí káàkiri ìpínlẹ̀ Ògùn, tó ti ń lẹ pósítà ìpolongo òun. Ó ní kán jọ̀wọ́, kán ní sùúrù fóun, òun mọ rírì wọn, ṣùgbọ́n àsìkò kò tíì tó. Básìkò bá tó, òun yóò kéde, òun yóò sì jẹ́ kí wọ́n mọ bí ó ṣe ń lọ. Ẹ rántí wípé ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ògùn fún ọdún tó ń bọ̀ ó ti ń gbóná gidigidi, nítorí pé àwọn olùdíje wọ́n ti ń fìfẹ́ hàn lórí ipò náà, tó sì jẹ́ pé ọ̀kan pàtàkì lára àwọn tí ìgbàgbọ́ wà pé ó ṣeé ṣe kí tíkẹ́ẹ̀tì gómìnà ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC kó já mọ́ lọ́wọ́ òní Sẹ́nitọ̀ Yayi. Bó tilẹ̀ jẹ́ wípé Sẹ́nitọ̀ Yayi ó ń ṣiṣẹ́ dáadáa, ó sì ní orúkọ, ṣùgbọ́n ohun tó tún jẹ́ kí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé òun ni yóò já mọ́ lọ́wọ́ ní nǹkan méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Òun ni bó ṣe jẹ́ pé ọmọlẹ́yìn olórí oko orílẹ̀-èdè yìí, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni Yayi jẹ́. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pé agbègbè tó ti wá, ìyún agbègbè Ògùn West, gómìnà ò jáde níbẹ̀ rí nínú ìtàn ìpínlẹ̀ Ògùn, ìyẹn láti nǹkan bíi 50 ọdún tó ti dá ìpínlẹ̀ Ògùn sílẹ̀. Ọmọ agbègbè Ògùn West tí Yayi ti wá, ìyẹn agbègbè táwọn Yewa, Àwórì, Ànàgó tí wọ́n wà, àwọn ò tí ì ṣe gómìnà rí. Nǹkan méjèèjì yìí ló sì jẹ́ kí ọ̀pọ̀ àwọn èèyàn kí wọ́n gbàgbọ́ pé Yayi ló kàn lọ́dún 2027. Ṣùgbọ́n bí òkìkí Yayi ṣe ń tàn yìí, ìròyìn tó ń lọ ni pé olórí oko ìpínlẹ̀ Ògùn, ìyẹn gómìnà Dàpọ̀ Abíọ́dún, wọ́n ní bàbá náà kò fẹ́ kí Yayi kó dé ipò gómìnà ìpínlẹ̀ Ògùn, tó sì ní ọ̀tọ̀ ní ẹni tí ó wù gómìnà Dàpọ̀ Abíọ́dún láti ṣe àtìlẹ́yìn fún kó lè di gómìnà ìpínlẹ̀ Ògùn lẹ́yìn tó ń bá gbéjọba sílẹ̀ tí sáà ọdún 8 tiẹ̀ tó parí ní ọdún tó ń bọ̀. Ṣá o, pẹ̀lú bókìkí Yayi ṣe ń kàn, níṣe ni àwọn pátákó ìdìbò ńláńlá èyí tó lóyìnbó ń pè ní billboard làwọn olólùfẹ́ náà ti ń rí káàkiri ìpínlẹ̀ Ògùn. Bákan náà ni wọ́n tún ń ṣe àwọn pósítà ìpolongo òbò rẹpẹtẹ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ògùn láti ṣàtìlẹ́yìn fún Yayi. Ṣùgbọ́n nígbà tó ń ṣe ìkéde lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ Tuesday ọ̀sẹ̀ tá a wà yìí, Yayi, ọmọ bíbí ìlú Ìlaró, ó jẹ́ kó di mọ̀ wípé kí àwọn olólùfẹ́ òun kàn sì ní sùúrù náà. Ó ní kán ní sùúrù dìgbà tí wọn yóò mú ọjọ́ ètò ìdìbò abẹ́lé tí wọn ẹgbẹ́ yóò tún ṣe ìkéde bí àwọn yóò ṣe yan olùdíje. Ó ní òun mọ rírì ìfẹ́ tán ní sóun o, òun sì dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Ṣùgbọ́n ó ní gẹ́gẹ́ bí ẹni tí ó bọ̀wọ̀ fún òfin ẹgbẹ́, ó ní kán sì ní sùúrù nítorí pé àsìkò kò tíì.